Wo bí báyìí, ìwọ mọ̀ ń bá wí, má rí talent ẹ mọ́lẹ̀ o, má sì jẹ́ kẹ́nikẹ́ni discourage ẹ rárá rárá o. Tọ́wọ́ lọ́ máa padà bí ẹ léèrè ohun tó fi talent rẹ ṣe, ohun tọ́lọ́run ẹ wá ṣe nílé ayé, ọ̀nà wo ló gbé gbà, báwo ni wọ́n ṣe ṣe gbà, ṣó lò ó dáadáa àbó lò ó dáadáa, ṣó fi bá tọmọlàkejì jẹ́ ní àbó fi tún tọmọlàkejì ṣe. Kíyèsára dáadáa o, kíyèsára. Talent tọ́lọ́run fún ẹ yẹn, ẹ̀bùn pàtàkì tọ́lọ́run fún ẹ yẹn, kó yá lò lọ́nà tó tọ́ àtọ̀nà tó yẹ. Ìwọ tó jọba tó ṣe é pọ̀ ba lọ́lọ́run tọ́ ẹ̀ sí, ọba gangan lọ́lọ́run fẹ́ kó wá jẹ láyé, jẹ́ lọ́nà tó tọ́, lò lọ́nà tó tọ́, má fi pọ̀ ọlá, má fi gun àwọn tí ó lọ́lá gàràgàrà. Ìwọ tó ṣe é pé àáfà ní ẹ́, wòlíì ní ẹ́, astrologer ní ẹ́, ẹ̀bùn pàtàkì, talent tọ́lọ́run fún ẹ, iṣẹ́ tọ́lọ́run ẹ wá jẹ́ láyé, òun nìyẹn. Ṣe dáadáa, ṣe é débi tó ṣe é pé wọ́n ó máa sọ̀rọ̀ rẹ ní dáadáa lẹ́yìn tó bá wá lọ tán. Ìwọ tó jẹ́ engineer ni, tó jẹ́ tailor ni, ìwọ tó dá iléeṣẹ́ ńláńlá lẹ̀ ni, ẹ ṣe gbogbo nǹkan tọ́lọ́run bá gbé lé yín lọ́wọ́, kẹ́ ṣe lọ́nà tó tọ́ o. Gbogbo nǹkan tá a kà lẹ́yìí, kò sẹ́ni tó ń gbé lọ sọ́run o. Iṣẹ́ ta wá jẹ́ ni impact tiwa nínú ìgbésí ayé ta wà yìí láti jẹ́ kó dára lọ́lọ́run ṣe gbélé wa lọ́wọ́. Ẹ jẹ́ á lo impact wa yìí, ẹ̀bùn tọ́lọ́run fún wa yìí, talent wa yìí, ká lò ó lọ́nà tí ìgbésí ayé wa tá a fi gbà dára, tí ilé ayé yìí á tún fi rọrùn láti ṣe é gbé. Ìwọ tó jóníṣẹ́ ọwọ́, òjíṣẹ́ nìwọ náà, tó bá gbéṣẹ́ fún ẹ, má gbowó kó ná jẹ kó má wàá ṣiṣẹ́, ìyẹn ò dára. Ìwọ tó jẹ́ gómìnà tàbí pírẹ́sídẹ́ǹtì, ṣe dáadáa, hùwà rere tí gbogbo aráàlú ó máa gbóríyìn fún pé lágbájá ìgbà tiẹ̀ sàn wá. Ìwọ tó sì ti discover rẹ, tó sì ṣàwárí ara ẹ, mọ̀dájú báyìí pé gbogbo apáta lọ́lọ́run rán wá sílé ayé fún ìdí kan àbí méjì láti lè jẹ́ kí ilé ayé yìí kó dùn rí, kó gún régé. Gbogbo wa wá ń ṣe àtúnṣe, àwa ń ṣe maintenance tiwa nígbésí ayé yìí ni. Ìwọ tó ti ṣàwárí ara ẹ báyìí, lọ ṣàwárí ara ẹ o. Discover yourself to know who you are, kó lè tètè bẹ̀rẹ̀ sí gbéṣẹ́ tọ́rọ ìran wá ṣe ṣe. Kí n tún sọ kinní kan fún ẹ, ẹni tọ́lọ́run bá wá gbé iṣẹ́ yìí fún pé lágbájá, iṣẹ́ báyìí làwọn ẹ wá ṣe láyé, tẹni náà bá wá ṣiṣẹ́ náà tí ò ṣe dáadáa, tó fi tẹ̀lẹ̀ bàṣubàṣu, àbípò kan lọ́lọ́run gbé ẹ sí tó tẹ̀ bàṣubàṣu, wọ́n ti ń pé ayé tó bá tún wá, ó ṣeé ṣe kí o padà san gbèsè bàṣubàṣu tó ṣe yẹn, kó padà san gbèsè ẹ̀ láyé míì tó bá wà o. Kó má dín pé mi ìmọ̀ kan tó dé tí nǹkan ìfi rí báyìí. Ọ̀pọ̀ èèyàn tó ń jìyà lọ́jọ́ tòní, tó ń rí jìyà lọ́tùn lósì, àṣesílẹ̀ ohun tó ti ṣe látayé tó ti wá tẹ́lẹ̀, òun ló ń gbà báyìí báyìí o, tó fi dàbí ìgbà pọ́n ti sáré sọ̀tún sósì, wọ́n ti náwó nára, wọ́n ti pàfà lólè, wọ́n ti pe wòlíì lékèé, wọ́n ti pe babaláwo lọ́dàlẹ̀, látàrí pọ́n ti ṣe gbogbo ẹ̀, pàbó ló já sí. Wọn mọ̀ pé ìjìyà ẹ̀ṣẹ̀ wọn láyé tó lọ, òun ni wọ́n ń jẹ yìí. Kò sí iná kan bì kan, kò sálùjọ náà kan bì kan, ayé yìí náà ni o. A máa wá láwàá tún wá láti wá jẹ́ gbádùn, láti wá jẹ́ dáadáa. Ẹni bá sì ń ṣe bí, á padà wá jẹ èrè ń jẹ iṣẹ́ ọwọ́ rẹ̀, tó bá ṣe sílẹ̀ làbọ̀ wá bá. Mo tún rí yín ná,